Wọ́n record fún gbogbo àwọn lectures tí a ti ṣe lọ. Wọ́n ní pẹ̀lú ògùn Ọlọ́run títí ọ̀sẹ̀ tá a fẹ́ mú yìí, wọ́n ní yóò délẹ̀ inshallah ta'ala. Gbogbo ẹni ó bá ní nífẹ̀ẹ́ sí, ká gbìyànjú ká máa palẹ̀ mọ́. Wọ́n ní 200 naira inshallah ta'ala. Wallahu ta'ala alam.
Jazakumullahu khairan. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fún àwọn lẹ́kṣọ́rà wa, kọ́lọ́mbà ní ṣe dáadáa fún wọn, kọ́lọ́mọṣẹ́ gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Ẹni wọn bá ìtanijí díẹ̀ tẹ́mi fẹ́ ṣe tí ó máa jẹ́ àlékún àlàyé lérí tí wọ́n ti ṣe. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fẹ́ni tí ọba nílẹ̀ aka inú. Àwọn ọ̀dọ́ lẹ́ni, ọ̀pọ̀lọpọ̀ wa àfẹ́ yà dáadáa mọ́. Ọ̀dọ́ ò rí ọ̀nà ńlẹ̀, yóò sì sọ pé inú gbó lòun fẹ́ gbà. Wọ́n sì máa darí ẹ̀, yóò tún máa padà síbẹ̀. Wọ́n máa darí ẹ̀, yóò tún máa padà síbẹ̀. Òun náà fúnra ẹ̀, Ọlọ́run ti fún lápèjúwe àwọn tí wọ́n lo ọ̀dọ́ tí wọ́n bí ò ṣe dáa lánàá, consequence ẹ̀, rìsọ́ọ̀tì tí wọ́n ṣe yẹn, wọ́n rí lẹ́nu. Gbogbo àwọn tí wọ́n fi ọ̀dọ́ wọn mutí ní 1974, ní 2004, oyè wọ́n bẹ ní General Hospital. Ẹni tí mu tiẹ̀ náà lọ́wọ́, tí mu tiẹ̀ náà lọ́wọ́ ní 2004, àbí tó bá di lẹ́yìn 20, 30 years, òun náà tún wà nípò bẹ́ẹ̀. Àwọn ọ̀dọ́, à ń rí àwọn èèyàn tí wọ́n mu gbó tí wọ́n sì ń ya wèrè. Ọ̀dọ́ wa sọ pé sìgá lòun mu, òun ò mu gbó. Àtúwárá àwọn ọ̀dọ́ tí ń mu gbó, èmi ò tún mu rọ́bà. Ọlọ́mọṣà ìsọ níbẹ̀. Àwọn sọ fún pé ìwọ náà bó o sáré títí ìbọn ráwọn èèyàn tí ó jòkó lójú ọ̀nà tó kó aṣọ àlòkù síbẹ̀ tí sì ń dáná lójú títì ń bẹ̀. Ọlọ́mọdé wọ́n yí o. Ọ̀dọ́ ìtọ́ dáa ni pé ìtọ́ bá wọ́n ní ìtọ́ bá ṣẹlẹ̀ sí àwọn ẹni àná, àwa ẹni ẹni, ó yẹ ká máa fi kọ́gbọ́n ni. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí, àwa náà ní ipa tó pọ̀ nípa ìyàkuyà àwọn ọ̀dọ́. Alákọ̀ọ́kọ́ òun ni ká máa fọwọ́ tẹ̀tẹ̀rẹ̀ mú ọmọ. Ẹni tó wà tọmọ rẹ̀ bá ń ṣọ̀rẹ́ nísìn, wọ́n padà ṣọ̀tá tó bá padà yá. Ẹni tó wà tọmọ rẹ̀ tí wọ́n bá ń ṣọ̀tá sìn, wọ́n padà dọ̀rẹ́ tó bá padà yá. Ìtẹ́ mo gbà lérò òun náà ni pé ká má fi ojú lẹ̀ fáwọn ọmọ. Wàláhì, àwọn àlùfáà wa wọ́n ní ọmọ ó dà gẹ́gẹ́ bí ẹja, ẹja àrọ̀, ẹja tútù. Àwọn tí wọ́n ń tẹja yẹn, ẹ rí i pé mọ́dẹ̀ tó bá wù wọ́n, òun ni wọ́n fi ẹja yẹn rọ, nítorí pé ó tutù. Tí ẹja yẹn bá ti gbẹ, kò pọ́síbù kéèyàn léèyàn fẹ́ fi kọ zero, nítorí pé bẹ́ẹ̀ bá léèyàn fẹ́, òun fẹ́ tẹ̀ ní túláàsì, kí náà padà sílẹ̀ sẹ́gà ẹja yẹn, ó máa break. Ìtumọ̀ ẹni pé ẹ̀yin méjèèjì ẹ lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tó bá ti ga tó wa lẹ́nu, ọ̀pọ̀lọpọ̀ wa àyà wa máa ń já láti bá wọn wí. Mo observe ọ̀pọ̀lọpọ̀ nǹkan yẹn lọ́dọ̀ àwọn àgbàlagbà. Ṣé ẹni táwọn sì ń kà sí eríire yìí àti ọ̀làjú yìí nínú ẹ̀sìn àtàṣà, orí ibu ni. Lẹ́ni ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ wọ́n ti sọ síwájú, wọ́n ń sáwó tí wọ́n ń pè ní court. Àwọn ọmọ secondary school wọ́n ti ń sáwó. Lẹ́yìn náà ọ̀pọ̀lọpọ̀ wọ́n pààyàn níbì kan. Àwọn tó pọ̀ jù ní àwọn táwọn Boko Haram ń lò, àwọn ọ̀dọ́ ni, ọ̀dọ́ ni. Àwọn tó pọ̀ jù ní àwọn tí ṣíà ń lò, àwọn Zakzaki, ọ̀dọ́ ni. Àwọn àlùfáà wa wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pọ̀ níbi ọ̀rọ̀ tẹ́tẹ́ lẹ́ni, ẹ lè rí àwọn arúgbó tí àwọn arúgbó kọ̀ọ̀kan lẹ́ẹ̀máa rí. Àwọn tó pọ̀ jù ní tẹ́tẹ́, àwọn ọ̀dọ́ ni, torí wọ́n fẹ́ lówó òjijì. Ọmọ kan, màmá rẹ̀ ń máa ń ta èso lọ́jà. Ó wá bí ọmọ, ọmọ yẹn ò ju bí 15 years lọ. Ọmọ yẹn wà ní secondary school.
Ìyá yẹn máa wá mú ọmọ yẹn lọ sí ọjà. Wọ́n jọ máa ń ta èso. Owó tí wọ́n bá rí bẹ́ẹ̀ náà ní fi ń sponsor ọmọ yìí. Ó sáré pé ọmọ yẹn lọ́pọ̀lọpọ̀ ọgbà yìí máa ń sá tó wọn ní mọ̀bí tọ́ lọ. Ọwọ́ àdìjọ́ kan, ìyá yẹn sá mú un lọ jàǹtúlásì. Ọ̀rẹ́ yẹn, ọlọ́rẹ́ kan, ọ̀rẹ́ rẹ̀ wá bá a lọ́jà. Ní wọ́n sọ fún wọn pé ẹ yọ̀ǹda alágbájá, ẹ jí kájọ máa jáde pé a ní outing, a ní nǹkan kan tá a fẹ́ lọ lè ṣe nígboro. Màmá yẹn wá ní kí lẹ fẹ́ lọ lè ṣe? Ó ní màmá ẹ má wọrí. Màmá wa bí ọmọ yẹn pé kí lẹ lọ lè ṣe ẹ̀yin méjèèjì? Ó ní àwọn lọ lè ṣe yahoo. Màmá wa ní àṣé ìwọ ọmọ yahoo lọmọ mi ń tẹ̀lé látijọ́ yìí, ìwọ ọmọ olórí burúkú yìí, wọ́n sọ ọmọ mi délé burúkú bí wẹ́ o, ọmọ mi ó sọ lé o, àyíjalè inú ran wa o. Ìyá bẹ̀rẹ̀ sí bú bọ́ì níbi tí ò sí tìjú. Ẹ̀gbọ́n tọmọ yẹn wí, ó ní màmá ẹ jókòó jẹ́jọ́, so burú kí ọmọ 15 years kọ́ kọ́ mansion? So burú kọ́ ọmọ 15 years kó ti kọ́ duplex? Sábúrú mẹ́mẹ́ ọmọ ọdún 10 àti 5. Nídìí bẹ́ẹ̀, ẹ dákun torí tọlọ́hun, gbogbo ohun téèyàn bá yà lọ́jọ́ alẹ́, ọ̀dọ́ ni ó ti bẹ̀rẹ̀. Ìmọ̀ áàdì gan láti já jùlẹ̀. Máa ṣàbà ala shay'in mata alayhi. Ìtẹ̀yìn bá sì ń ṣe lásìkò àgbà rẹ̀, òun náà ni ó kú lélẹ́rí. Gbogbo èèyàn tó bá ní àrùn la, àrùn tí ó bá ti ní lásìkò ọ̀dọ́ rẹ̀, adìlì lẹ́ẹ̀fìrí lára ẹ̀ lọ́jọ́ alẹ́. Gbogbo téèyàn bá ń fọ̀dọ́ ẹ̀ ṣe tí ó bá tètè jáwọ́, tó bá fi lè kọjá àsìkò ọ̀dọ́ yẹn, ní tí ó bá kú nìyẹn. Illa ma rahimallah, àfẹnitọ́lọ́ máa ń ṣàánú. Nídìí bẹ́ẹ̀, mo fi àsìkò yìí mo fi rọ àwa ìyá, especially lérí àwọn ọmọ wa obìnrin. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi lẹ́ni tí ó bá tọ́ ọmọ obìnrin méjì sallallahu alayhi wa sallam, tó sì mójútó wọn tí wọ́n ń sin lọ́hùn, tẹ́nìkan kan wá bá wọn sùn tí wọ́n fi lọlé ọkọ. Ṣe é mọ̀ pé iṣẹ́ ńlá nu jama? Ipe ọ̀dà ayé ti bàjẹ́, ó ti dàrú. Àwa alùsùn wa jama tá a jóbìnrin, àwọn ọmọ wa a fẹ́ produce àwọn fájìn tẹ́nìkan kan ò dọ́dọ̀ wọn rí, tọkọ wọn tí ọmọ wa máa dúpẹ́ pé a àwọn òbí rẹ̀ máa mójútó ọ. Kéèyàn tí wàá lè mójútó ọmọ báyìí, tẹ́sìn ọ̀bọ tí wọ́n bá tiẹ̀ jẹ́, ìyá yẹn ó ṣe wàhálà. Ànábì ní gbogbo èyíkéyìí òbí tó bá ṣe wàhálà lérí ọmọbìnrin méjì àbí mẹ́ta, tọmọ náà fi wá lálàáfíà bọ́ sílé ọkọ, ẹ̀sìn rẹ̀ ò dàrú, eré rẹ̀ ò dàrú, ara rẹ̀ ò bàjẹ́, Ọlọ́run ọba ó fi ṣe iṣẹ́ tí ó fi arábìnrin yẹn àbárakùnrin yẹn sínú àlìjánà, nínú asbábù dukhulil janna. Iṣẹ́ ńlá ni. Ọlọ́run abẹ́lọ́run àwọn ọmọ wa, Ọlọ́run má jẹ́ wọ́n gbé àdírẹ́sì burú káàkiri fún wa o. Gbogbo ibi tí wọ́n bá ń dé, Ọlọ́run ṣáà máa ṣe wọ́n lọ́mọ dáadáa. Ká má sùn o. Ṣòkòtò ọmọ tí ó ti kọkọjá kókósẹ̀, ara ẹ̀sìn ni, àmọ́ kò tí ì tán. Alihamudulilayi, àwọn náà ti nọrọ gbà díẹ̀díẹ̀. Alihamudulilayi, sunna ni, ara ẹ̀sìn ni, kò tí ì tán síbẹ̀ o. Má jí appearance yẹn, má jí ọ́ deceive ẹ o. Wọ́n ní ọmọ yẹn ti ń lo hijab, yẹn ti ń lo jalbab, ìfún yẹn ti ń lo niqab. Èyí ò ní tùmọ̀ pé kọ́ wá pàátì, kọ́ wá filẹ̀ pé à ṣé Kauthar, alhamdulilayi, mo ti dúpẹ́ lérí Ọlọ́run, àbí mo ti dúpẹ́ fọlọ́run ọba lérí yẹn, àwọn mi lókun tá à ń rìn ju irọ́ o. Òun náà fúnra àtẹ́ntàmù ní atẹ́gùn gbà, atẹ́gùn samani ló lè fẹsẹ̀. Àwa abẹ́lẹ́ wà lá àwọn ọmọ wa, Ọlọ́run mọ̀jẹ̀ àṣàbámọ̀ búlẹ̀ rí wọn. Wala la hawla wala quwwata illa billah. Ẹnu wọn bá àsìkò tá a bá ní láti fi gba ìbéèrè, a tún kọ̀ntínú lọ́la lérí ọ̀rọ̀ ọ̀dọ́ náà ni. Tọ́wọ́ wá di níjọ́ Friday, kò sí lecturer wà níjọ́ yẹn, àwọn àfáà nìkan ni wọ́n wà ní eré tébù. A máa dáhùn question, wọ́n dẹ̀ fún kálukú láàyè láti sọ̀rọ̀. Àwọn ọ̀dọ́ náà la máa sọ problem, àwa náà la máa sọ solution.
Àmọ́ tọ̀la pẹ̀lú ìyọ̀ǹda títí Ọlọ́run ọba wa, ó náà ní àwọn challenges tó ń fèsì mùsùlùmí tí fi ń dìdàkudà, ọ̀dọ́ mùsùlùmí tí fi ń dìdàkudà. Sheikh wa Suleiman Raji wọ́n ń bọ̀ lọ́la insha Allah ta'ala. Tó bá tún wá di on the 30, Sheikh Abdullatif Akorede àwọn náà ń bọ̀. Kí ni tọ́pìkì tiwọn?
Wrong conception of Muslim youth about Islam.
Naam, àwọn náà ń bọ̀, wọ́n bá wa sọ̀rọ̀ nípa kí ni ìròrí ọ̀dọ́ nípa ẹ̀sìn Ọlọ́run ọba wa, àgbọ́yé wọn, àṣìgbọ́ wọn nípa ẹ̀sìn. Tó bá di on the 31 pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, àwọn yúùtù gan la fẹ́ ká máa sọ̀rọ̀, ká máa sọ problem tó wà fún wa, kí ni solution. Àwọn ìṣòro kan bẹ táwọn àfọ́